A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ ti ìjọ Diocese Ọ̀ṣun Anglican. Òyí tí ń ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 23 nínú oṣù kẹfà ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, ẹ̀yin ni orísun ọ̀rọ̀. Ẹ là wá lójú ẹ̀mí kí òye ọ̀rọ̀ yín kó lè yé wa lówùúrọ̀ yìí, kí gbogbo wa sì lè jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ará nínú Olúwa, lẹ́ẹ̀kan sí i, a kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Ní òwúrọ̀ yìí, a sọ̀rọ̀ lórí ohun tí a pè ní san ẹ̀jẹ́ rẹ fún Olúwa. Ibi kíkà wa la mú láti inú ìwé Onídàájọ́ orí 11, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 30.
Jẹ́fítà sì jẹ́ ẹ̀jẹ́ fún Ọlọ́run, ó sì wí fún un pé, bí ìwọ bá jẹ́ fi àwọn ọmọ Ámónì lé mi lọ́wọ́, yóò sì ṣe ohunkóhun tí ó bá ti ojú ilẹ̀kùn ilé mi wá pàdé mi, nígbà tí èmi bá ti ọ̀dọ̀ àwọn ọmọ Ámónì padà bọ̀ lé àlàáfíà, tí Olúwa ni yóò jẹ́, èmi ó sì fi rúbọ sísun sí Ọlọ́run. Jẹ́fítà sì kọjá lọ sọ́dọ̀ àwọn ọmọ Ámónì láti bá wọn jà, Olúwa sì fi wọ́n lé e lọ́wọ́. Òun sì pa wọ́n nípakúpa láti Aroeri lọ títí dé àtiwọ Mínítì, àní ogun ìlú, títí dé Abili Kiramimu. Bẹ́ẹ̀ li aṣẹ́gun àwọn ọmọ Ámónì níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Jẹ́fítà sì bọ́ sí ilé rẹ̀ ní Mísfà, sì kíyèsí, ọmọbìnrin rẹ̀ sì jáde wá pàdé rẹ̀ tí òun ti tíḿbìrìlì àti ijó. Òun nìkan sì lé ọmọ rẹ̀, lẹ́yìn rẹ̀ kò ní ọmọkùnrin tàbí ọmọbìnrin. Ó sì ṣe nígbà tí ó rí i, ó fa aṣọ rẹ̀ ya, ó sì wí pé, yéè, ọmọ mi, ìwọ rẹ̀ mí sílẹ̀ gidigidi. Ó sì lé ọ̀kan nínú àwọn tí ń yọ mí lẹ́nu, nítorí èmi ti ya ẹnu mi sí Olúwa, èmi kò sì lè padà. Òun sì wí fún un pé, bàbá mi, ìwọ ti ya ẹnu rẹ sí Olúwa, ṣe sí mi gẹ́gẹ́ bí èyí tí ó ti ẹnu rẹ jáde, níwọ̀n bí Olúwa ti gbẹ̀san fún ọ lára àwọn ọ̀tá rẹ, àní lára àwọn ọmọ Ámónì. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Nínú ẹ̀kọ́ kíkà wa tí ò ní yìí, ará nínú Olúwa, Jẹ́fítà jẹ́ ẹ̀jẹ́ sí Olúwa ní àìronújinlẹ̀, èyí tí ó mú ìbànújẹ́ bá ọkàn rẹ̀. Ó jẹ́jẹ́ wípé tí Olúwa bá fún òun ní agbára láti ṣẹ́gun àwọn ọmọ Ámónì, ohunkóhun tí ó bá kọ́kọ́ jáde sí òun láti pàdé òun ni òun yóò fi rúbọ sí Olúwa. Olúwa bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀, ó sì fún un ní ìṣẹ́gun. Nígbà tí ó padà dé, ọmọ rẹ̀ kan ṣoṣo, wúńdíá, ni ó kọ́kọ́ jáde wá fi ijó pàdé rẹ̀. Ìbànújẹ́ sì gba ọkàn rẹ̀ nítorí ẹ̀jẹ̀ rẹ̀. Ó ṣe pàtàkì kí á kíyèsí pé ọmọbìnrin Jẹ́fítà yìí kò yí ọkàn bàbá rẹ̀ padà láti mú ẹ̀jẹ̀ rẹ̀ sí Olúwa ṣẹ, ṣùgbọ́n ó mú un lọ́kàn le láti lè mú kí ẹ̀jẹ̀ náà kó wá sí ìmúṣẹ. Olùfẹ́, ìlérí ọwọ́ ọ̀wọ̀ ni ẹ̀jẹ̀ jẹ́ o. A ní láti ṣe pẹ̀lú ìrònújinlẹ̀ ni. Tá a bá ṣe pẹ̀lú ìrònújinlẹ̀, ó máa ń kó bá ni. Níbi tá a kà lówùúrọ̀ yìí, Jẹ́fítà ó wù ú lọ́kàn láti ṣiṣẹ́ fún Ọlọ́run, láti lọ jagun, ó sì béèrè fún agbára. Ó wá wò wípé kí lòun fi lè ṣe dìdí ìbéèrè rẹ̀, bí gbogbo wa náà ti máa ń ṣe ní àkókò yìí, láti fi nǹkan ṣe èdìdí ìbéèrè wa sí Ọlọ́run. Ṣùgbọ́n ó ṣe èyí láì ronú jinlẹ̀, torí wípé ó wò wípé tóun bá lọ jagun, tóun bá dé, ohunkóhun tóun bá kọ́kọ́ pàdé lòun ó fi rúbọ. Àlùfáà, kí lẹ rò pé ó jẹ́ èrò Jẹ́fítà nígbà tó sọ wípé ohun tóun bá kọ́kọ́ pàdé lòun ó fi rúbọ?
Ṣe ẹ rí Jẹ́fítà gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run yàn àtẹni tó lọ jagun láti gba àwọn ọmọ Ísírẹ́lì là lọ́wọ́ àwọn ọmọ Ámónì. Èròǹgbà ọkàn Jẹ́fítà ni pé pẹ̀lú ohun gbogbo tí mo ní, ẹrú tàbí ẹnìkan lásán ni ó ṣe kíni ni ó jáde wá láti wá pàdé rẹ̀.
Yóò kọ́kọ́ pàdé rẹ̀.
Ṣùgbọ́n rírò ní tènìyàn, Yorùbá pé ṣíṣe ní ti Ọlọ́run. Ẹ rí, kò sẹ́ni tí ò léèyàn, ṣùgbọ́n nígbà tó lọ́wọ́ mú tí a ó yẹ̀ wò, ọmọ kan ṣoṣo tó bí òun ni ó jáde wá. Èyí ń fi yé mi àti ẹ̀yin pé nípòkípò tá a bá wà, ká má jẹ́ kí ohun tá à ń là kọjá tá a fi ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run kó kún wa lójú. Òye wa gbọ́dọ̀ ṣí, ká ronú jinlẹ̀ dáadáa ká tó jẹ́jẹ́.
Olúwa, bó bá ṣe eléyìí fún mi, èmi ó ṣe eléyìí fún ọ. Àti ṣé Olúwa ò le àti mú ẹ̀jẹ̀ wa ṣẹ nìkan ló lè fún ènìyàn.
Ẹ ṣé, ará nínú Olúwa, mo fẹ́ pe àkíyèsí wa sí àwọn nǹkan nínú ibi tí a kà lówùúrọ̀ yìí. Ká tó jẹ́jẹ́, à ń sọ fún wa pé ká ronú jinlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ́ jíjẹ́ ó jẹ́ ìlérí ọ̀wọ̀, a gbọ́dọ̀ fipá mú ẹnikẹ́ni jẹ́jẹ́. Tá a bá tún wá jẹ́jẹ́, a gbọ́dọ̀ ronú jinlẹ̀ àwọn tí a fi ọ̀rọ̀ ẹ̀jẹ̀ wa lọ̀ nígbà tá a bá fẹ́ mú ṣẹ. Torí wípé Jẹ́fítà nígbà tí ọmọ rẹ̀ jáde sí, ó sọ fún pé òun ti jẹ́jẹ́, ọmọ yìí mú bàbá rẹ̀ lọ́kàn le. Ṣùgbọ́n lónìí tí a bá jẹ́jẹ́, tọ́lọ́run bá ti ṣe tán, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ìdènà sí àti mú ẹ̀jẹ̀ ṣẹ.
Àti gbàgbé.
Ọ̀pọ̀lọpọ̀ pé ṣádùrù nǹkan yìí náà lè fẹ́ fi lọ fún Ọlọ́run ni.
Àwàwí wa bẹ̀rẹ̀.
Ọlọ́run jẹ́ ń fún ẹ ní ààfù ná, ìdajì ló tọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́jẹ́ pé Olúwa, tó bá fún mi ní ọmọ yìí, ọmọ yìí ò ní palẹ̀ ìjọsìn jẹ́, ọmọ yìí ò sin Ọlọ́run títí. Ṣùgbọ́n gbà tó bá yá, tọmọ bá lóun fẹ́ lọ join àwọn ẹgbẹ́ òun, ó gbọ́ lọ gbé ìwé rẹ bí mo ti ń wú ọ̀hún. Ṣùgbọ́n gbà tí ojú ọmọ pọ́n, kò sí ohun tí ò fi bẹ Ọlọ́run tán.
Bẹ́ẹ̀ni, tí ìṣẹ̀tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì gbà míì tí wọ́n bá ń wá nǹkan lọ́wọ́ Ọlọ́run, wọ́n lè kú sí ṣọ́ọ̀ṣì. Kò ní sí yàtọ̀ nínú àwọn àtàgbò ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n ẹ jẹ́ kọ́lọ́run ó ṣe tán, tọ́lọ́run bá ti dáhùn tán, àárín ṣọ́ọ̀ṣì ọmọ yìí náà ni, àárín ṣọ́ọ̀ṣì àárín ṣọ́ọ̀ṣì.
iṣẹ́ yìí náà ni,
Bí mo ṣe ń lọ báyìí ni mo ń lọ gbá, ni mo ń lo àwo. Ṣọ́lọ́run jẹ̀bi tó fún wa ní ìdáhùn àdúrà wa?
Ọlọ́run ò kúkú jẹ̀bi.
Ẹ jẹ́ á wo ohun tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹ lè jẹ́ á wo ohun tí a fẹ́ fi san fún Ọlọ́run. Tá a bá ti mọ ohun tá a fẹ́ fi san fún Ọlọ́run, Ọlọ́run ó wà á máa ṣe kí ni, yóò máa tẹ̀síwájú láti mú ìlérí ẹ̀ṣẹ̀ nú ayé wa. Èmi kò yọ ẹnikẹ́ni sílẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a wà lónìí, tẹ́lómi wà lónìí, àìmú ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ òun ló tún kó bá di
àkókò yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ní ìparí, ẹ̀jẹ̀ wo ló ti jẹ́, arábìnrin? Ẹ̀jẹ̀ wo ló ti jẹ́, arákùnrin? Ọlọ́run sì ti gbọ́ ìdáhùn, ó ti gbọ́ ìbéèrè rẹ, ó sì ti fi ìdáhùn sí i. À ń rọ̀ ọ́ lówùúrọ̀ bó ṣe ń lọ, ronú jinlẹ̀ dáradára o. Lọ mú ẹ̀jẹ̀ rẹ ṣẹ, lọ san ẹ̀jẹ̀ rẹ, kí Ọlọ́run kó tún lè san ohun tó tún dára fún ọ. Yóò dára fún ọ bó ti ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, fògo fún yín.
Ẹ ṣé bàbá.
Àwa ń gbàdúrà lówùúrọ̀ pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́, kí ọkàn wa kó lè wà ní pípé nígbà tí a bá ń jẹ́ ẹ̀jẹ́. Oore ọ̀fẹ́ tá sì fi mú ẹ̀jẹ́ náà ṣẹ, Ọlọ́run ẹ jọ̀wọ́ ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
A gbàdúrà pé gbogbo àwọn tẹ́ ẹ ti dá lóhùn ìbéèrè ọkàn wọn, tó sì ti bá yín jẹ́jẹ́ lórúkọ Jésù lówùúrọ̀ yìí, bí wọ́n ṣe ń ṣe ìpinnu tọkàntọkàn láti mú ẹ̀jẹ́ náà ṣẹ, Olúwa ẹ ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Àwọn tó sì ń béèrè tó ti fi ẹ̀jẹ́ kan tó ti fi ṣe ìdìdí àdúrà lórúkọ Jésù nínú àánú yín, ẹ dá wọn lóhùn.
Àmín.
A gbà ládùúrà wípé ìgbàkígbà tí a bá béèrè, Olúwa ẹ dá ìbéèrè wa.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé Ọlọ́run ìyanu. Àmín.
Àlàáfíà fún yín.